QH QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé lójoojúmọ́ ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò tí a bá ti jáde wá sórí ètò báyìí, ẹ mọ̀ pé a máa ń tẹnumọ́ fún yín wípé tí ò bá sí ọ̀rọ̀, àní sọ. Tá a bá dẹ̀ fi sọ fún yín pé ọ̀rọ̀ wà, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ wà náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo máa ń sọ fún yín wípé gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, mo kì í káàbọ̀ padà sórí ètò yìí. Kínní kan ló máa ń dùn mọ́ mi nínú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n wà nínú yín, even apart from gbogbo àwọn tó pè wá pé Quadri Hamzat, a máa gbọ́ nǹkan báyìí. Ẹ rí i pé ẹ̀yin tẹ́ ẹ pè mí tí mo connect yín sórí call pẹ̀lú Chief Sunday Igboho, ẹ rí i pé ẹ padà gbọ́ nǹkan tó lóye Sunday Igboho sọ. Inú mi dùn pé àwọn èèyàn bíi mẹ́fà kan wà, wọ́n pè mí lára àwọn fans wa, wọ́n lá máa gbọ́ nǹkan kan pé Quadri Hamzat fẹ́ gbàbọ̀dé fún Chief Sunday Igboho. Mo ní ẹ má dá wọn lóhùn. Ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà, ṣe é rántí pé bí mo ṣe connect yín pẹ̀lú Chief Sunday Igboho lórí fóònù, tẹ́ ẹ gbóhùn Chief Sunday Igboho, tẹ́ ẹ gbóhùn tèmi, tẹ́yìn náà fi ti ara yín gbọ́ nǹkan tí Chief Sunday Igboho sọ, ṣe ń pẹ́yìn náà ti mọ̀ pé àwọn tó sọ̀rọ̀, wọn mọ nǹkan tí wọ́n ń sọ? Àwọn kan ń sọ̀rọ̀ ni, wọn mọ nǹkan tí wọ́n ń sọ. Ibi tí mò ń lọ ni pé tó bá ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, mo jẹ́ kókó nínú èèyàn tó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, tó lóyè Sunday Igboho dẹ̀ mọ̀. Inú mi dẹ̀ dùn pé wọ́n confirm ẹ̀ fún ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà tẹ́ ẹ pè mí. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Sanni láti Netherlands, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Ayọ̀kànmí láti France àti ẹ̀yin bíi mẹ́rin míì tẹ́ ẹ pè mí. Ẹni pé bẹ́ẹ̀ ṣe pè mí, mo ní ẹ má worry, ẹ jẹ́ kí n connect pẹ̀lú Chief Sunday Igboho, kẹ́ ẹ gbóhùn fún, kẹ́ ẹ gbóhùn Chief Sunday Igboho, kẹ́ ẹ gbóhùn tèmi, kẹ́ ẹ lè mọ̀ pé Quadri Hamzat ọmọ Sunday Igboho sì ní lọ́jọ́kọjọ́. Gbogbo eléyìí tẹ́ ń gbọ́ yẹn, kò sí nǹkan tó jọ o, fake information. So bó ṣe jẹ́ nìyẹn. Ibi tí mo wá lọ́nbẹ̀ ni pé ẹ rí wípé anytime tá a bá ti gbọ́ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú olóyè Sunday Igboho, ìsídà bóyá ó jẹ́ message tàbí bóyá ó jẹ́ nǹkan míì, tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé ó lè ṣe wọ́n láǹfààní, a máa play ẹ̀ jáde so that kí wọ́n lè tètè mọ̀ àti pé kí àwọn èèyàn ó lè tètè mọ̀ bí olóyè Sunday Igboho ṣe ń gbégbèsè. Gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri àgbáláyé ni wọ́n ń follow wọn. Bí àwọn ṣe ń lọ káàkiri, tabala gbọ́ nǹkan kan, èmi gbọ́gbọ́n kí n send ẹ̀ sáwọn nìkan, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbọ́ náà la fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́ káàkiri àgbáńlá ayé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà tí ẹnìkan jáde tó sọ pé nǹkan kan ń bẹ o tóun rí nípa olóyè Sunday Igboho, bàbá yìí wọ́n ní pásítọ̀ ni. Bó dẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn jáde, mo rí i pé abala bìkan bẹ tí pé ó máa favour olóyè Sunday Igboho nípa pípadà bọ̀ wálé wọn. Ìdí nìyẹn tí mo ṣe rò pé ó tọ́ ká gbé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde, ṣùgbọ́n mi fẹ́ dá yín lágara, mi dẹ̀ fẹ́ gbà yín lásìkò. Ìdí nìyẹn tó fi jẹ́ pé máa kọ́kọ́ mú ìpolówó ọjà ẹyọ kan péré wá. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí hajj. Fẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ hajj àbẹ́yìn tẹ́ bá fẹ́ ṣe umura, Now, wọ́n wá ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ ṣe umura, wọ́n ní ká sọ fún yín pé ààyè ti sílẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe umura, wọ́n ní ká sọ fún yín pé ààyè ó ti ṣí sílẹ̀ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà pè wọ́n, ẹ bi wọ́n léèrè pé umura December tí wọ́n ń polówó lọ́wọ́, fẹ́ bá fẹ́ lọ sí umura ní December, ẹ bi wọ́n pè lónìí. Ẹ̀yin náà rí pé owó yẹn ò pọ̀. Ẹgbẹ́ ìpolówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní ilé iṣẹ́, kí wọ́n á release ọ̀rọ̀ tí ẹ̀ ń tà ń sọ yìí. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Bí mo dẹ̀ ṣe gbọ́, wọ́n ní Nàìjíríà, bóyá Ọ̀ṣun àbí Ìbàdàn náà wà. Mo máa jẹ́ kí ẹ gbọ́, ṣùgbọ́n ẹ gbọ́ ìpolówó Kiblatain. Lẹ́yìn ìgbà yẹn, máa fún yín ní fóònù nọ́mbà wọn, á wà bọ́ sínú agbami ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, kẹ́yìn náà pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa umura December àti umura inú àwẹ̀ àti àjì ọdún tó ń bọ̀ gan, kẹ́ ẹ lè rí i pé gbogbo àwọn tó tètè sanwó lẹ̀ ní ọdún tó kọjá, àwọn ní Kiblatain kó sọ́wọ́ wájú nínú àwọn tó lọ sí Mẹ́kà tọdún yìí. Ṣùgbọ́n umura December fẹ́yìn tẹ́lẹ̀ fẹ́ lọ ti jáde, umura inú àwẹ̀ ẹ tètè bí wọ́n, àjì gan ẹ fẹ́ lọ Mẹ́kà ọdún tó ń bọ̀, àwọn tó ń tètè sanwó wọn díẹ̀díẹ̀, ó máa ń pè wọn gan. Nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ọ̀rọ̀ pásítọ̀ tí mò ń sọ yìí, tí mo sọ pé wọ́n rí nǹkan kan tí wọ́n dẹ̀ sọ nǹkan kan, gbígbọ́ tèmi dẹ̀ gbọ́, mo kàn máa play ẹ̀fẹ́ yẹn yàn. Èrò ọkàn tiyín àwa nìdẹ̀. Mo dẹ̀ pé gbogbo èrò ọkàn tẹ́ bá ń fi síta, tẹ́ bá ti ń fi sọ́ndà comment section náà, olóyè náà máa rí. Bẹ́ẹ̀ bá ṣe ń fi sọ́ndà comment section, àwọn náà máa rí. Ọ̀rọ̀ yìí, èmi rí pé ó wúlò fún wọn láwọn abala ibì kan tó dẹ̀ jẹ́ pé inú mi dùn, torí pé nǹkan tó bá ti pè olóyè Sunday Igboho àbí tó bá ti dùn mọ́ wọn nú, ó máa ń dùn mọ́ wa náà nú. Ẹ jẹ́ àjọgbọ̀, ẹ kú kalẹ̀.
Tí tó bá gbọ́ ọ̀rọ̀ mi pátá níbi gbogbo tí ọ̀rọ̀ yìí dé, ìjì ayé kì yóò gbé yín, ìjì ayé kì yóò gbé wa, agbára ayé kan kì yóò ká wa, ayé wa rí àánú gbà. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun búburú kan kì yóò wọlé tọ̀ wá, ayé wa rí àánú gbà. Ìjọ tó bá dọ̀dọ̀ rẹ, o lè fọ̀rọ̀ yìí ránṣẹ́ níbi tí ipa mi ẹ̀ mẹ́sẹ̀gì yìí bá dé. Tó bá dọ̀dọ̀ rẹ, ìwọ náà fi ránṣẹ́. Tó bá ti a bá rí àkọlé ọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ pẹ́. Iṣẹ́ tí mo fẹ́ jẹ́ yìí, wọ́n ń pè ṣiṣẹ́ ìránṣẹ́ yìí sí orílẹ̀-èdè tí a jọ wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà, àti sí ìránṣẹ́ tó ń jẹ́ Sunday, Chief Sunday Igboho.
Yes, ibi tí a wí ibẹ̀ la dé yìí.
Ó kò hàn bọ̀, kì í ṣe torí híhàn fún ènìyàn, because ṣùgbọ́n iṣẹ́ ẹni tí a gbàlà dìde fún ìgbàlà mìíràn. So a fi iṣẹ́ yẹn rán mi 2020, ṣùgbọ́n mo fẹ́ kó wà ní àkọsílẹ̀ tààrà àti fi iṣẹ́ yẹn rán mi. So bí message yẹn ti jáde 2020 ni mo ti sọ message yẹn kó tó di pé bàbá yìí bọ́ sínú ìrìn àjò nǹkan tí wọ́n bọ́ sí fún ìjàngbara. Wọ́n ti ń ṣe é bọ̀, ṣùgbọ́n èmi ò mọ̀ wọ́n lọ, èmi ò kò sí use, but Ọlọ́run fi message yẹn pé ẹnìkan yóò dìde fún ìran Yorùbá. Ó dẹ̀ sọ orúkọ rẹ̀ fún mi, mo dẹ̀ dá orúkọ rẹ̀. Ṣùgbọ́n tí ẹni yìí bá dìde, ìjàngbara tí yóò dìde fún, yóò dìde fún àwọn ìran rẹ̀, pàápàá tí í ṣe ìran Yorùbá. Mo sọ nígbà yẹn, Ní 2020, ṣùgbọ́n kí ẹni yìí jẹ́ ọlọ́gbọ́n, torí bẹ́ẹ̀ kò ní gbà, kò sì ní gbọ́ láti padà sẹ́yìn lórí gbígbè níjà náà. Ṣùgbọ́n tí kò ní pé kò ní gbọ́, kò ní gbà yẹn, yóò jẹ́ ohun tí yóò fa wàhálà. Ṣùgbọ́n kó jí ọlọ́gbọ́n, ìyẹn ló dàbí pé àwọn iṣẹ́ yẹn pọ̀ púpọ̀ púpọ̀ ńbẹ̀. Ibẹ̀ yẹn kọ́ mo lè play rẹ̀ fún ẹnikẹ́ni, ó wà, ṣùgbọ́n àti gbé ibẹ̀ yẹn kọ́ mo lọ. Ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, ohun búburú kan kì yóò wọlé tiwa. Ayé wa rí àánú gbà. Send message, orílẹ̀-èdè Nàìjíríà kì yóò gbóná lórúkọ Jésù. Mo ní kì yóò gbóná. So a nílò àdúrà púpọ̀ púpọ̀ fún orílẹ̀-èdè yìí. Bàbá yẹn Sunday, ẹ sọ fún wọn, máa release wọn tán pátápátá. Wọ́n ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ yìí ẹ o. Ṣùgbọ́n ọjọ́ àti ọ̀sẹ̀ òkun wọn ń bọ̀ tí mo rí i pé ọ̀pọ̀ ènìyàn lọ pàdé wọn.
Kó tó di pé message bàbá yẹn tẹ̀síwájú, kò sí ẹ̀dá tí ó máa gbọ́ irúfẹ́ nǹkan tí wòlíì yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Kò sí ọ̀tá ajé nìkan ló máa gbọ́ tó máa sọ pé inú òun ò dùn pé wọ́n sọ pé àwọn rí i pé wọ́n máa release olóyè Sunday Igboho tán yányán yányán tán pè yẹn gangan ló jẹ́ nǹkan tí mo ní interest pé wòlíì yìí sọ̀rọ̀. Ẹnìkan ló send ẹ̀ sí mi pé wọ́n ní àwọn rí ṣe mọ̀ pé wòlíì póríṣiríṣi, wọ́n láwọn rí i pé wọ́n release olóyè Sunday Igboho tán yányán, pé nínú vision táwọn wá rí yẹn, àwọn rí i pé àwọn èèyàn lọ pàdé olóyè. Ah, mo ní good news lélẹ́kẹ̀, tàbí ká pè ní good news in advance. Ìkan bẹ̀ nìyẹn. Ẹ̀já tẹ̀wájú, ẹ̀já tẹ̀wájú.
Ṣùgbọ́n gbólóhùn kan tí mo ẹsẹ̀ tí a rán mi sí pé ìránṣẹ́ yìí nílò kí ìsara tó bá wọlé tán, torí gbogbo àwọn tó jẹ́ ọ̀tá tó dàbí ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n di ọ̀tá, wọ́n padà wá di ọ̀rẹ́. Ṣùgbọ́n kó kíyèsí, kí wọ́n kíyèsára púpọ̀ púpọ̀. Ẹ jọ̀ọ́, bá mi pín message kán kíyèsára púpọ̀ púpọ̀.
Kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan tàbí kí n sọ pé kò ń ṣe èèyàn kan ní ọ̀rọ̀ tí bàbá yìí sọ ló bá wí. Wọ́n ní tí wọ́n bá délé tán, nínú àwọn nǹkan tí wọ́n láwọn rí, wọ́n ní tí wọ́n bá dé ilé tán o, kí wọ́n kíyèsí ara pé àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé wọ́n kó wọn kiri sí tí wọ́n pọ̀ bí ọ̀rẹ́ náà ṣe é ṣe pé, ṣùgbọ́n tó bá délé wọ́n máa dọ̀tá. Àwọn míì wà tí pé wọ́n dúró bí ọ̀tá, wọ́n máa dọ̀rẹ́. Báwo ni olóyè Sunday Igboho ṣe máa wá dá ọ̀tá mọ̀? Báwo náà ṣe máa dá ọ̀rẹ́ mọ̀? Wọ́n láfikán kíyèsára. Ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀.
Ẹni tí ó gbọ́n ni kẹ́ ẹ tó sọ̀rọ̀ fún wọn, òye ti yé wọn. Kìí sì ràn lẹ́ẹ̀fì dẹ́rù bá ẹni yìí, ṣùgbọ́n ohun tí a bá rán síta tá a rán mi ni mò ń ṣe. Torí tí ẹ bá lọ gbọ́ message yẹn, mo wo dáadáa, mo wo gbogbo message, kò sẹ́nì kankan tó gbé message yẹn. Mo lè play rẹ̀ fún wa, ṣùgbọ́n o fún àtúnwí, torí Olúwa náà máa bá mi sọ bó bá ti ń lọ. Wọ́n ti release wọn nú ẹ̀mí pátápátá, wọ́n á jáde, gbogbo èèyàn á lọ dàbò wọn. Ṣùgbọ́n o iṣẹ́ tí wọ́n gbé dání yẹn, a ó gbé ìran ẹlòmíì dìde ni wọ́n support ẹ̀. Kì í ṣe àwọn ni ó jẹ́ akọni, wọ́n jẹ́ akọni síbẹ̀, akọni sì ni wọ́n. Ṣùgbọ́n ṣeéṣe kí orílẹ̀ bí àwọn ilẹ̀ Yorùbá fi àwọn nǹkan kan dá wọn lọ́lá, wọ́n padà mú oore iṣẹ́ wọn. Ṣùgbọ́n kán kì í sára, kán má gbé bí wọ́n ṣe gbé tẹ́lẹ̀ mọ́. Ọlọ́run yóò fi àánú sọ̀rọ̀. Ọba tí ń gbani yóò gba ìṣẹ̀dá kọ̀ọ̀kan kúrò lọ́wọ́ amúnisìn, yóò gba ayé wa kúrò lọ́wọ́ amúnisìn, a ó sì rí àánú gbà. Ẹ send message fún wọn, tán bá dé, kí wọ́n má bàa fi ohun búburú ṣe wọ́n. Kán kì í sára púpọ̀ púpọ̀. Wọ́n á dé, wọ́n á sì fún wọn ní òmìnira, kódà ọlá wọn yóò lọ sókè padà.
Pásítọ̀ sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ gbé lẹ́sẹ̀. Wọ́n ní àwọn rí i pé according to bí pásítọ̀ yẹn ṣe sọ, wọ́n láwọn rí i wípé ó ṣeé ṣe o kó jẹ́ pé kò ń ṣe àwọn ni wọ́n máa dàbí ẹni tó máa gba ìjàngbara yẹn, ṣùgbọ́n wọ́n máa jà fún àwọn kan, wọ́n máa support ẹnìkan àbí àwọn kan. Ẹ̀yin èèyàn, ṣe rí kókó tá a need nínú ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni pé àwọn náà gba òmìnira o, àwọn kan náà gba òmìnira o, àlàáfíà títún olóyè Sunday Igboho ló kàn wá. Kí gbogbo èèyàn máa rí pé bá a ṣe ń pè é, kó máa lọ rí bó ṣe ń lọ rí, kó máa bọ̀ rí bó ṣe ń bọ̀ rí, kí nǹkan kan má ṣe é. Ó tán, bóyá òun ló gbà ó, òun kọ́ ló gbà ó, ó support ni o, kò support ni o, Sunday Igboho ti break record already tí ẹnikẹ́ni ò lè gbàgbé. Ẹ̀yin olólùfẹ́ wa, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ibi tọ́rọ̀ dé dúró yìí, èrò ọkàn tí yín lórí nǹkan tí wòlíì yìí ń sọ, ẹ̀yin ṣáà máa gbìyànjú kẹ́ máa fi sọ́ndà comment section.
Ẹ̀ sùlẹ̀.
Wọn yóò lọ sókè padà. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa yóò dì wọ́n mú, Olúwa yóò dì wọ́n mú, wọ́n sì rí àánú gbà. Á ti release wọn nú ẹ̀mí báyìí láti ní òmìnira, wọ́n ti fi wọ́n sílẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú Olúwa lórúkọ Jésù, ó máa gbé wa sókè, yóò gbé wọn ró, á dúró tì wọ́n àtìlé wọn. Ìjà tí ìránṣẹ́ yìí dá, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o. Tí a bá rí nǹkan tó ṣẹlẹ̀ nú ẹ̀mí, ó lágbára púpọ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ìránṣẹ́ Sunday Igboho ó ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti tú wọn lẹ́nu ẹ̀mí, wọn rí pé a ti tú ọkùn lọ́wọ́ wọn, á fún wọn ní òmìnira, wọ́n sì fi ijó ti ayọ̀. Ṣùgbọ́n kọ́ kíyè sára fún àwọn ènìyàn. Ṣùgbọ́n ìran ẹlòmíràn á gbé ìran èèyàn méjì kan dìde, ó sì ń bọ̀. Ìran Yorùbá kọ́ ni yóò padà máa béèrè àwọn ìran bíi mẹ́rin tí orílẹ̀-èdè yóò bá lọ. Àwọn ìran míì ń bẹ̀ kọ́ ṣẹ̀gbọ́n mi, ṣùgbọ́n iṣẹ́ tiwọn yẹn òun ni mò ń jẹ́ yẹn. Kọ́ kíyè sára púpọ̀ púpọ̀ kí wọ́n má bàa bọ́ sí owó ewu kékeré, kí ohun ńlá tí ò gbé wọn ṣubú, kí wọ́n má jẹ nǹkan kékeré, nǹkan kínkínní. Mo gbàdúrà lórúkọ Jésù, wọn ò ní ṣubú.
Àmín.
Wọ́n dẹ̀ kíyè sára púpọ̀, Ọlọ́run yóò ràn wọ́n lọ́wọ́.
Àmì bàbá yìí sọ̀rọ̀, wọ́n ní à ń rí i pé wọ́n ti release wọn nú ẹ̀mí, àwọn dẹ̀ mọ̀ pé so shall it be lójú ayé. Wọ́n náà rí i pé wọ́n ti tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kúrò lọ́wọ́ wọn, bó tiẹ̀ jẹ́ pé already bá ṣe ń sọ̀rọ̀ yìí náà, kò wulẹ̀ sí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ wọn náà, torí time kan làwọn èèyàn gbé nǹkan kan pé ibi tó wà ní Kútọ́nù, wọ́n ti de ṣẹ́kẹ́ṣẹkẹ̀ pamọ́ lọ́rùn tí ò lè ṣe kinní kan, ẹgbẹ́ rẹ̀ kan ti bó kinní kan bẹ, kódà kò lè free níbi tó wà. Ló jẹ́ kí n sọ pé already náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ò wulẹ̀ sí lọ́wọ́ Olóyè Sunday Igboho bẹ́ẹ̀ tí wọ́n bá nǹkan tíntínní tàbí tásọ́rẹ́ tàbí kí n sọ pé bíntín ibi tó ṣẹ́kù sí, kọ́lọ́n kó bá wa gbàkóso ká lè celebrate Olóyè Sunday Igboho, kí gbogbo èèyàn kí káàbọ̀ padà sí ilẹ̀ bàbá rẹ̀. Tó ẹ̀yin olólùfẹ́ wa, message rẹ̀ tí mo gbọ́, ẹ̀yin tó pé àmì lẹ̀ lè type, ẹ máa type àmì. Ẹ̀yin tó pé amen ni, ẹ̀yin tó pé àṣẹ ni, kóníkálukú type ẹ̀. Olóyè Sunday Igboho, a rí i pé ó ti ń súnmọ́ ibi ayọ̀ ẹ̀, dídé rẹ̀ ti ń súnmọ́, kò sì ní pẹ́ mọ́ lágbára Ọlọ́run. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀já dáadúró lápá bí, ṣùgbọ́n ká tó lọ, ẹ má gbàgbé ìpolówó tí iléeṣẹ́ OEA Apps. Ìdí tá a fi ń fi ìpolówó kan sọ́wọ́ bẹ̀rẹ̀, tá a fi ń fi ìkan sọ́wọ́ parí sí ni pé àwọn èèyàn ládìfàtì méjì ti pọ̀jù fáwọn torí data. Máa rò pókè, a máa fi kan sí bẹ̀rẹ̀, a máa fi kan sí parí. Ẹni tó bá fẹ́ gbọ́ lọ́wọ́ parí náà tó lè gbọ́. Iléeṣẹ́ OEA wọ́n ní aṣọ fẹ́yìn èèyàn wípé àlàáfíà yóò ní di fíafíà, ṣùgbọ́n tá a bá rẹni tó ní àìsàn kan tàbí àrùn tó ń yọ lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ wípé ẹ̀yin kan pé wọ́n, kẹ́ ẹ sọ irú àìsàn tàbí àrùn tó ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ pé tẹ́ bá ti lò ó, ojú ẹsẹ̀ ló máa kúrò ńbẹ̀. Wọ́n máa DHL fún yín níbikíbi tẹ́ ẹ bá ń gbé. Ẹ gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó àyè, sọ́ọ̀rì, ìpolówó wọn la fi máa dágbére. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà wọn kó tó di pé a fi ìpolówó wọn dágbére. OEA Apps, fóònù nọ́mbà wọn lélẹ̀, OEA, ẹ pè wọ́n +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló kọ́ mi.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.